Superintendent Muyiwa Williams is wanted for the murder of Officer Babajide Aribisala, and he should be considered armed and dangerous.
Ọ̀pọ̀lọpọ̀ àbí?
Mi ò pè rárá rárá rárá. Mi ò pọlọ́pàá. Please don't kill me. Please, please don't kill me. Ẹ jọ̀ọ́ má pa mí. Ẹ jọ̀ọ́ má pa mí.
Mo tiẹ̀ fẹ́ kọ́ rí mú kó lè bá a dájọ́ ikú fún.
Bàbá, nǹkan tẹ́ sọ fún mi ni pé tí mi ò bá ti rí kò sọ náà àbáyọ fún mi mọ́.
Kò sí, kò sọ́nà àbáyọ.
Ó ti tán. Ah!
Ṣùgbọ́n ọmọ yẹn mọ́.
Tèmi ta. Ah! Ooo! Tèmi ta.
Ọ̀fìn yóò ń parọ́ tiẹ̀ ta lọ.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́. Ẹni a sọ̀rọ̀ fún, ọba jẹ́ ó gbà. Àwí ìgbọ́, àfọ̀gbà ló mú ní tìka àbámọ̀ bẹnu.
Fèyíṣará Bankole.
Èmi náà ni. Èmi ni. Wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Múyìwá, mo ní kó jáwọ́ lápọ̀n tí ó yọ, kó gbómi lákaná. Mo ní kó jáwọ́ nínú case yẹn. Ó ló dìgbà tó bá túṣu désàlẹ̀ kòkò. Kí ló wá bá bọ̀ ọbẹ̀ báyìí?
This is not over. I promise you. I will get you and your son. No matter the cost.
You're a wanted man, my friend.
Ìkà ń gbénu wọn o. Iṣẹ́ ibi ni wọ́n ṣe o. Ẹ ṣọ́ra fún wọn o.
Ó mà ṣe o. Tó bá jẹ́ wípé wọ́n ti gbọ́ràn sí wèrè yìí lẹ́nu, wọn ò ní bára wọn ní situation tó wà yìí. Báwo wá ni daddy ṣe fẹ́ mú ẹni tó pa mí àti ìyá ẹ̀ báyìí?
Agbára tí ṣàn kò lè wẹ̀yìn mọ́ o. Afẹ́fẹ́ ń fẹ́ lẹ̀lẹ̀, igi oko ń mú jọjọ. Bọ́sán bá já,